Ìwà yẹn sì wà lára wọn. Ìwà yẹn dẹ̀ kún ara ohun tí èmi àtẹ̀yin tá a rí lẹ́nu jọ́ mẹ́ta yìí, tí kan nínú àwọn bàbá wa tẹnu tẹnu ń kùn lọ́wọ́lọ́wọ́, tí wọ́n rin ìrìn àjò yẹn lẹ́nu jọ́ mẹ́ta yìí, tí wọ́n sì débẹ̀, tí wọ́n lọ ń pa ìtàn rándanràndan, ìtàn rédèrèdè. So wọ́n ń pàrokò ránṣẹ́ sí wa, ṣùgbọ́n nítorí rìkíṣí, nítorí àbòsí àwọn kan láàrin wa, wọ́n fẹ́ máa ṣe bíi pé ọ̀rọ̀ yẹn ò yé àwọn. Gbogbo òkú tẹ́ ẹ ti sin, ẹsẹ̀ ẹ̀ ló ti yọ síta yìí. Ó wà ń bí o, ó wà ń bí. Gbogbo òkú yín tẹ́ ẹ sin pátápátá, ẹsẹ̀ ẹ̀ yọ síta, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀ dáadáa. Bàbá ń bàbá tó kú lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ má rò pé wọ́n ti dákẹ́. Ẹ wọn ẹ ń tanra yín ni o, ẹ ń tanra yín. Ohun tó ṣe bàbá yẹn tí bàbá yẹn fi kú, èmi ò mọ̀ o, bọ̀ ìwádìí gbọ́dọ̀ fìdí ẹ̀ múlẹ̀ fún wa. Ẹni tájèrè ọ̀rọ̀ yẹn bá dẹ̀ já mọ́ lórí, gbogbo ẹni tájèrè ọ̀rọ̀ yẹn bá já mọ́ lórí, lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, wọ́n gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ìwọ̀nba ibi tí ẹ̀ṣẹ̀ oníkálukú bá mọ nínú ẹ̀ náà ni ó jìyà mọ́. Mo gbọ́ ń pa ẹ̀ ẹ, èmi ni mo sọ fún ọ pé kọ́kàn discipline ẹ̀ lásán kó fi gbọ́n, oníyà ẹ̀ṣẹ̀ tó jẹ, nítorí pé kí ni ó iṣẹ́ agbófinró. The law court is there. Béèyàn bá ṣẹ̀ ẹ́, gbẹ́jọ́ rẹ̀ lọ sí kóòtù, jẹ́ kí ilé ẹjọ́ dájọ́ ẹ̀, jẹ́ kí ìjọba fúnra wọn fìyà jẹ. Ẹgbà anybody ò sí lọ́wọ́ anybody. Wọ́n ládàbà ń pògèdè bíi pẹ́yẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́, títìrì ló ń tìrì. Ó yé ọmọ tó ń sunkún, ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́. À ń retí ìwádìí tẹ̀ ń ṣe. A sọ pé èèyàn kankan ló ṣe nǹkan kan. Lọ wo gbogbo fídíò mi, èmi ò tí ì bá wọn sọ pé èèyàn kankan ló ṣe nǹkan kan. Mi ò dẹ̀ tí ì bá wọn sọ pé wọ́n fi nǹkan kan lù, wọ́n fi nǹkan kan lù. Ṣùgbọ́n nǹkan kan tó dájú ni pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàfin tí bàbá yẹn wá, ó ní nǹkan kan ṣe pẹ̀lú bọ́jọ́ kú bàbá yẹn ṣe yá.
Àràbà Tẹlifíṣàn rèé, ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá, bó lójú ọjọ́ ṣe rí. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe lórí ìkànnì Àràbà. Ẹ mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó bá ń lọ, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, òun làwa máa ń gbìyànjú ká máa fi tó yín létí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé béèyàn bá wà láyé tí ò mọ tó ń ṣẹlẹ̀, bí ìgbà téèyàn ti dòkú ni o. Ìyẹn gangan làwa gbé lọ́wọ́ ń tiwa. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn ìlú wa, láyìíká, lókè lódò, gbogbo ẹ̀ la máa mú wá fún ẹ̀yin yẹn wa tẹ̀sí máa gbádùn wa. Ẹ mọ́ wàá gbàgbé, ẹ̀yin tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ má gbàgbé láti tẹ subscribe button. Tó bá dẹ̀ jórí Facebook lẹ́yìn tí ń wò wá, ẹ follow wa. Kì bá jẹ́ TikTok, ẹ follow wa. Ṣùgbọ́n mo gbé nǹkan kan wá fẹ́yìn èèyàn wa lénìí. Eléyìí ó deep. Tó bá ní nǹkan deep, ó deep. Lára àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni mo gbé wá. Ṣùgbọ́n kí ni mo gbé wá? Ẹ bá mi ká lọ kẹtùn wá gbọ́n tí mo gbé wá lónìí. Ó ń rèé, ẹ̀yin èèyàn wa.
Ẹjá ti bíbá ẹ mu. Ẹ wo gbogbo àwọn èèyàn tó wà nínú àwọn tí wọ́n bá kábíyèsí wa yẹn rìn lọ sí Àbújá. Ẹ tún wá wo gbogbo àwọn èèyàn tó wà nínú àwọn tí wọ́n bá kábíyèsí wa yẹn rìn lọ sí ọ̀dọ̀ Sultan Sokoto. Ẹ máa mú méjì mẹ́ta jáde nínú wọn tó jẹ́ pé wọ́n ti fi àpẹẹrẹ ẹ̀ hàn wá pé àwọn náà fẹ́ lówó, àwọn fẹ́ lọ́rọ̀. Nídìí èyí, àwọn náà ṣetán àti darapọ̀ mọ́ Fúlàní. Wọ́n dẹ̀ ti ń fàpẹẹrẹ ẹ̀ hàn wá. Nínú ẹ̀ láti rẹ́ni tó lọ sílùú Ìlọrin tá a pè ní kábíyèsí, tó lọ ń forí adé kúnlẹ̀ fún Emir of Ìlọrin. Emir of Ìlọrin, ẹ foríjì mi tó bá dàbí ẹ̀ṣẹ̀, mi ò tàbùkù yín o. Mò ń sọ̀rọ̀ lórí ilẹ̀ Yorùbá àtohun tí mo rí tí wọ́n forí adé ṣe tí ò dáa. Òun ló mú orúkọ yín wá sẹ́nu mi, because I don't have anything against you, but I have something against what that royal father did that day. Now, the same set of people yẹn náà lẹ máa rí tí wọ́n kó lẹ́yìn.
Tí wọ́n jọ lọ sí Sokoto. Ìwọ tí Elédùmarè bá jogún ọpọlọ fún, ó yẹ kó ti máa ṣe calculation, ó yẹ kí nǹkan kan ti máa yé ẹ, ó dẹ̀ ti yẹ kó mọ ìdí tó fi ń rí bẹ́ẹ̀. Ẹ má gbàgbé ọ̀rẹ́ wa Gigolo of Africa, Rashidi, oní Spandex of Gigolo land. Ẹ má gbàgbé ìgbà tóun náà dé, kí ló ṣe, níbo ló lọ? Fọ́nrán tá a ti fi hàn gbogbo wa tí ò rújú, ìyàwó rẹ̀ tó fẹ́ ń gbà yẹn, ọmọ Jamaica, ṣe rántí? Ó sọ fún wa, ó ló ti sọ yí pé ó di dandan kóun lọ darapọ̀ mọ́ wọn lókè ọ̀yà. Ìwọ tó o bá bá wọn Fúlàní ṣe, o ò lè rí ṣe, o ò dẹ̀ lè lẹ́nu ń bẹ̀, which that was exactly what he did. Ṣé mọ̀ pé ó ṣe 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 débi pé ó mú ìyàwó ń bẹ̀, ó mú sínú ààfin? Ohun tí àwọn bàbá tìjà àrùn, tìjà ẹ̀fà, tìjà ẹ̀wá tí wọ́n ti lọ tí wọ́n dánwò, òun làwọn ń dánwò, nítorí pé lójú tiwọn, orí àwọn bàbá yẹn ò pé, wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. Àwọn bàbá yẹn ò mowó ná ń tiwọn, àmọ́ àwọn fi pé àwọn làwọn gbọ́n, àwọn làwọn mowó ná. Nígbà tó sì ṣe pé ó di dandan káwọn bá Fúlàní ṣe káwọn tó lè ráàyè síbi tówó wà, kó tó di pẹ́nu àwọn á tó bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ máa rí tí wọ́n máa pariwo bíi pé ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n gbé dání, Islam ní Islam, irọ́ ló wà ń díẹ̀, ó lè ní gbogbo wọn, owó tán máa rí ń bẹ̀ ni. That is why àwọn èèyàn á sọ fún yín pé eléyìí ó lọ church tẹ́lẹ̀tẹ́lẹ̀, nísìnyí ló ṣe déédéé ló ń pariwo, ló ní mùsùlùmí lòun, ló wá ní òun gbọ́rọ̀ mùsùlùmí lórí, ló wá ń pariwo. Irọ́ ń parọ́ fúnrọ́. Àmọ́ ń bíra mi léèrè, why is it always Canada? Ó ṣe jẹ́ Canada kan yìí náà ni, Canada kan yìí náà ni, the same Canada. Why? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Láyé jọ́hun, gbogbo àwọn bàbá yìí wọ́n fara ṣiṣẹ́, òun láyé ṣe ń wárìrì fún wọn ní gbogbo ìlú ṣe ń tẹríba fún wọn, wípé wọn rí wọn gẹ́gẹ́ bí olórí, wọ́n rí wọn bí aṣáájú gidi tó nífẹ̀ẹ́ gbogbo ẹni tó wà lábẹ́ ẹ̀, tó dẹ̀ ṣetán láti ṣe kíni, láti jà fitafita. Lọ́pọ̀lọpọ̀ wọn gan tó jẹ́ pé wọ́n fẹ̀mí ara wọn lélẹ̀ torí pé kí ìlú yẹn kó má bàa túká, kó má bàa dàrú ni. Ó kún ara ọ̀wọ̀ àti àpọ́nlé tó ń bá àwọn àpèrè, that throne tó ń bá wá. Àpọ́nlé àtọ̀wọ̀ tó ń bá wá nìyẹn. Bó bá jẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ tá à ń rí lénìí bọ́n ṣe ń ṣe yìí làwọn bàbá yẹn ṣe ṣe nígbà yẹn ni, kò ní sí nǹkan tó ń jẹ́ àpọ́nlé àti ọ̀wọ̀ fún wọn. Ẹ rí i pé gbà táwọn kan tí wọ́n kó ará àta mọ́ra tán fi ń kógun ja ọmọ ìyá ọmọ bàbá wọn, àpọ́nlé àtọ̀wọ̀ tó wà lára wọn, àwọn tí wọ́n lọ ń fojú di, tó ń fojú wọn gbolẹ̀, wọ́n gbéná wojú wọn, wọ́n yẹ̀yẹ́ wọn, wọ́n yọ àpọ́nlé àti ọ̀wọ̀ tó wà lára wọn kúrò pé ah, ewé ló wà lára aṣu tá à ń pọ́n súlè. Wọ́n yọ àpọ́nlé àti ọ̀wọ̀ yẹn kúrò ńbẹ̀, wọ́n fojú wọn gbolẹ̀. Wọ́n lé èèyàn ló wà lẹ́yìn orò tóró fi ń ké, àwo ló ń gbáwo nígbọ̀wọ́, báwo bá gbáwo nígbọ̀wọ́, àwo àti àwo àyà. Wípé ibikíbi nílẹ̀ Yorùbá was once a great place is because everybody cooperate, everybody ṣiṣẹ́ papọ̀ ni, not because pé èèyàn kan was all in all. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo bẹ́ẹ̀ ṣe kó àlejò mọ́ra tẹ́ fi ń kógun ja ọmọ ìyá àtọmọ bàbá yín, ìyẹn wà lápá kan, wà lẹ́gbẹ̀ẹ́ kan. Kó lè yé ẹ dáadáa, padà sílùú Ìlọrin, fojú wo ohun tó ṣẹlẹ̀ nílùú Ìlọrin. Go back and reflect on Afonja's story, you will understand everything. The same method yẹn tí Àfọ̀njá ti mọ̀ pé wọ́n máa ń lò, òun náà làfọ̀njá fẹ́ lò nílọrin, ló ṣe kó àwọn tó kó mọ́ra yẹn mọ́ra, tí ò mọ̀ pé àwọn ni ó ṣekú pa wọn. Ẹ jọ, ṣé ọ̀bọ Àfọ̀njá sójèrè bọ̀ lẹ́yìn ọkọ̀? Ẹ bá mi dáhùn béèrè yẹn.
Ẹ bá mi dáhùn béèrè yẹn jọ. Ṣé ọ̀bọ Àfọ̀njá só jèrè bọ̀ lẹ́yìn ọkọ̀? Pẹ̀lú gbogbo ohun tó wù kí wọ́n sọ pé wọ́n ṣe fún Àfọ̀njá ńgbà yẹn tó jọ Àfọ̀njá lójú, pẹ̀lú gbogbo ogun tó wù kán tẹ̀lé lọ tán bá bá àwọn ọmọ ìyá rẹ̀ jà, nígbẹ̀yìngbẹ̀yìn, kí ló ṣẹlẹ̀ sáfọ̀njá? Ìlú yẹn lénìí, ṣé controversy ò sí lórí ẹ̀? Ṣé ọ̀bọ jèrè bọ̀ lẹ́yìn ọkọ̀ ńbẹ̀ yẹn? Ọ̀bọ ò jèrè bọ̀ lẹ́yìn ọkọ̀ o at all. Ọ̀bọ Àfọ̀njá ò jèrè bọ̀ lẹ́yìn ọkọ̀ Àfáà Álímì tó tẹ̀lé. Bó tiẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí ohun tá à ń gbọ́ tó ń sọ fún wa lénìí, Àfáà Álímì ti lọ, òun kọ́ ló ṣe nǹkan kan, ṣùgbọ́n ọmọ rẹ̀ òun ló ṣe nǹkan, which means it's still the same thing. Ọ̀bọ yìí jèrè bọ̀ lẹ́yìn ọkọ̀. Gbogbo ẹni tó bá dẹ̀ ti ń yọ́lẹ̀ dà wọ́n lóhun búburú a máa yọ́rú wọn ṣe. Now, ọ̀pọ̀lọpọ̀ tí wàá ń gbé. Ẹ ṣé bàbá, ẹ ṣé màmá mi, ẹ ṣé màmá mi, ẹ ṣé ìyá mi Ọmọlára Ògúndáre, ẹ ṣé gan ni. Wọ́n ní gbogbo ẹni tó bá ti ń yọ́lẹ̀ dà, ohun búburú a máa yọ́rú wọn ṣe. Ṣé gbogbo àyọ́lẹ̀ dà? Mo ti gbọ́ tí àwọn bàbá mi kan tán jù mí lọ tí wọ́n ti sọ̀rọ̀ yẹn tán ti fi ṣètò. Wọ́n ní àwọn wo ló tú ìlú wa, ìlú olókìkí, ìlú tí gbogbo wa máa fi ń halẹ̀, ìlú tí gbogbo wa máa fi ń sọ̀rọ̀, tá a fi ń yangàn, kó tó di pé àwọn kan fẹ́ máa sọ fún wa sí pé kì í ṣèlú gbogbo wa o, àwọn làwọn nílùú àwọn o, ẹ fìlú àwọn lẹ̀ fáwọn, ìyẹn ìlú Ọ̀yọ́. Bàbá wa yẹn béèrè, wọ́n ní káwọn èèyàn wá dá wọn lóhùn. Àwọn wo ló tú Ọ̀yọ́ àkọ́kọ́ tán tú ká níbi tó wà? Àwọn wo ló tú kejì ká? Is it not the same people? Why tí wọ́n overpower Ọ̀yọ́? Why tí wọ́n lé wọn bí àkọ́kọ́ tán lé wọn bí ẹ̀kejì, kó tó di pé Ìbàdàn rose to the occasion and saved them? Why? Ṣé kìí ṣe pé torí pé ẹ ti lọ fi sàárè bàbá afọ́jú, ẹ ti fi hàn àlejò ńgbà tẹ́ rò pé ẹ nílò ìrànlọ́wọ́ wọn láti máa fìyà jẹ ọmọ ìyá yín, tẹ́ ẹ mọ̀ pé ẹdìyẹ yín tó ń tọ̀ sísasùn, sàárè ara ẹ̀ ló ń bàjẹ́? Ìwà yẹn lẹ tún ti mú pọ̀n yìí, orí ọ̀nà yẹn lẹ tún ti tẹsẹ̀ bọ̀ tẹ́ tún rìn yìí. Ìwà yẹn òun lẹ tún ti mú pọ̀n, orí ọ̀nà yẹn òun lẹ tẹsẹ̀ bọ̀ tẹ́ tún ti rìn padà yìí. Orí ọ̀nà yẹn òun lẹ tún bọ́ sí tẹ́ tún rìn. Ó tó kàn ń dùn mí, tó ń kọ mí lóminú ni pé ibi tí ẹ wà yẹn is a strategic point tó jẹ́ pé tóhunkóhun bá ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, tí àwọn ará bí bá gba ibẹ̀ yẹn, á kó bá ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá. Tí àwọn ilẹ̀ Yorùbá yẹn, or let me say, á kó bá ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire. Tí àwọn ilẹ̀ káàárọ̀ oòjíire yẹn, tí wọ́n bá tètè lọ máa sán ọ̀já wọn báyìí, yóò ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, kí wọ́n tètè ṣe kíni báyìí, kí wọ́n sán ṣòkòtò wọn kó lè kán sán ọ̀já wọn. Kóníkálukú sọ di ojú lalákàn fi ń sọrí. Ẹ rántí ayé dẹmọ mo wà, bó o rójú mi, bó o rọ́wọ́ mi, o rọ́kàn mi. Ó dàbí pé a tún ti wà ní situation yẹn now. A ti wà ní àkókò yẹn padà báyìí. Mo lè kéré láyé ìgbà dẹmọ mo wà, gbọ́ pé wọ́n tí ì bí mi, irọ́ lẹni tó bá sọ bẹ́ẹ̀ pa. Mo kàn lè kéré ni, gbọ́ pé èèyàn kan ò ní wọn tí ì bí mi, irọ́ ni. Ayé dẹmọ mo wà, bó rọ́wọ́ mi, bó rójú mi, ò rọ́kàn mi. Ṣé kìí ṣe ìrìn àjò yẹn la tún ti bẹ̀rẹ̀ yìí? Gbogbo wa jọ ń fìdí ròdí, gbogbo wa jọ ń bára wa ṣe. A rò pé pẹ̀lú inú kan àtọkàn kan ni, a dẹ̀ mọ̀ pé àwọn kan ti ní ulterior motive, wọ́n ti ní another plan lẹ́gbẹ̀ẹ́ wa. Abájọ bọ́n bá ti ní Yorùbá Nation kíní kan kìkan, wọ́n ti dé, wọ́n ti bẹ̀rẹ̀ ariwo, wọ́n ti ń fọwọ́ lálẹ̀, wọ́n ti fẹ̀gẹ̀, wọ́n ti fẹ̀kẹ̀kẹ̀ bíi pé kẹ́nìkan kan mọ́ sọ̀rọ̀. Àṣé ohun tó ń run riot inú brain yín nìyẹn, ẹ̀yin lẹ́ni Yorùbá Nation. Dánimọ̀ máa lè kò ní dáa fọ́mọ tó ń jẹ́ eru.
Hey, Ọlọ́run o. I am not happy with it. Kò yẹ kó ṣẹlẹ̀. Àwọn àgbàlagbà ló máa ń sọ, wọ́n á ní ọ̀bọ yìí jèrè lẹ́yìn ọkọ̀. Ọ̀bọ kì í jèrè lẹ́yìn ọkọ̀. Fún ẹ̀yin tí ẹ bá lákìyèsí, tẹ bá mọ̀ dáadáa, ẹ máa rí i pé àwọn ọlọ́kọ̀ kan tí wọ́n máa fi ń kó ọjà, wọ́n máa fi ń ná ọ̀nà oko, àwọn míì nínú wọn tán bá jẹ́ gbajúmọ̀, wọ́n á máa ní ọ̀bọ. Irúgbà táwa ń dàgbà, a máa ń rí irú wọn dáadáa. Wọ́n á so ọ̀bọ yẹn pẹ̀lú ẹ̀wọ̀n, wọ́n á so mára ọkọ̀. Ọ̀bọ yẹn á wà lẹ́yìn ọkọ̀, á máa fò káàkiri. Ibi tán bá ti dé, tán bá ti dúró, àwọn èèyàn á máa wo ọ̀bọ yẹn, wọ́n á máa bá ṣeré. Kódà wọ́n lè rọ̀gẹ̀dẹ̀ fún, wọ́n lè ṣe oríṣiríṣi nǹkan fún. Àmọ́ bọ́bọ̀ yìí, gbogbo bó ṣe gbajúmọ̀ tó, gbogbo bó ṣe wù kó tẹ̀lé ọkọ̀ yìí tó, gbogbo bó ṣe wù kí awakọ̀ tó ní ọ̀bọ yìí kó fẹ́ràn ọ̀bọ yìí tó, gbogbo bọ́n bá ṣe lọ tán kó ọjà, tán kó ẹrù, tán bá kó dé, bọ́n bá ti já ẹrù, awakọ̀ tó lọkọ̀ òun ló ní gbogbo èrè tán bá rí lórí gbogbo ìrìn àjò yẹn. Ọ̀bọ ò lérè kankan tí ó jẹ́ ń bẹ̀. Kò sérè kankan tó jẹ́ titi ọ̀bọ nínú gbogbo bọ́n ṣe rìnrìn àjò lọ, tán kó ọjà, tán kó ẹrù yẹn. Ẹnu ohun tó wà ń bẹ̀ fọ́bọ náà ni ibi tí wọ́n gbé dé, ibi tí wọ́n mú lọ, àwọn èèyàn tó bá ṣeré, àwọn èèyàn tó rí, ẹni tó rọ̀gẹ̀dẹ̀ fún ibi tí ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé ìyá mi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n ní ọkọ̀ jági. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, ẹ kú àgbà, àgbà ò ní tán lórílẹ̀. Ẹ ṣeun gan ni. Now, gbogbo bó ṣe wù kí wọ́n lọ kí wọ́n bọ̀, bọ́n bá ti lọ, gbogbo iyì, gbogbo ẹ̀yẹ tọ́bọ̀ yẹn bá ti gbà nígbà tí wọ́n ń gbé kiri, tí wọ́n ń kó ẹrù yẹn, ibẹ̀ náà ló mọ o. Bọ́n bá ti dé, bọ́n bá ti gbé ọkọ̀ yẹn kalẹ̀ tí wọ́n páàkì ẹ̀, gbogbo èrè tó wù kó bá ọjà tí wọ́n lọ kó yẹn wá, ẹni tó lọkọ̀ àtẹni tó lọjà, àwọn náà ní èrè tí wọ́n jẹ nínú ìrìn àjò yẹn. Ọ̀bọ ò lérè kankan tí ó jẹ ńbẹ̀. Ọ̀bọ yìí jèrè bọ̀ lẹ́yìn ọkọ̀. Kò wá ní dáa tá a rí èèyàn kan tó jẹ́ pé ọmọlúàbí èèyàn, èèyàn tó gbọ́n ṣáṣá, èèyàn tó pàápàá jùlọ èèyàn tó bá ń pera ẹ̀ ní ọmọ kóòtù òjíire ẹ àbọ̀mọ Odùduwà nílẹ̀ tó mọ́ lénìí, tá a wá rí èèyàn kan kó máa wúrú ìwà yẹn. Wọ́n ní iná èsìsì kì í jó ọmọ lẹ́ẹ̀mejì. Iná èsìsì ò gbọ́dọ̀ máa jó ọmọ lẹ́ẹ̀mejì. Ó máa jẹ́ ohun ìtìjú ńlá gbáà láti rí èèyàn tá a bá pè lọ́mọ Odùduwà, ọmọ kóòtù òjíire, a pè ní ẹjá sì gbà pé Yorùbá ni gbogbo wa for now, títí dìgbà tí wọ́n bá yanjú ọ̀rọ̀ tó ń jà ràìnràìn ńlẹ̀ náà. Tẹ́ bá bí èmi, personal opinion, ọ̀rọ̀ yẹn pè fún àpérò pé ẹjá yí orúkọ yẹn padà. A nílò láti máa jẹ́ Yorùbá mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, màá wà nú ẹni tí ó sọ pé ara o, kí ló dé tá a fẹ́ jẹ́ Yorùbá mọ́, ẹja máa jẹ́ Yorùbá. Ṣùgbọ́n pẹ̀lú ọgbọ́n káfẹ́nu ẹran sẹ́nu táwa tì táwọn èèyàn kan ti ń gbọ́n lẹ́nu jọ́ mẹ́ta yìí, àti ọ̀pọ̀lọpọ̀ ohun tí a ti wá ń rí sìn, àti ọ̀pọ̀lọpọ̀ ìwádìí àti àyẹ̀wò àwọn nǹkan kan tá a ti padà wá lọ ń ṣe ní ìsìn, ohun tó ń bá padà wá, tó ń bá jáde, èmi náà fi gbogbo ara mọ́ ọ pé ẹ jẹ́ kí gbogbo wa padà jókòó ká wá fẹnu ṣọ̀kan orúkọ tá a bá máa jẹ́. A gbọ́dọ̀ fi orúkọ yẹn lẹ̀ fún àwọn tán sọ pé àwọn làwọn lórúkọ. Kò lè jẹ́ ti bàbá tọmọ kó má láàlà. Kì í ṣàwa la sọ pé a jẹ́ orúkọ yẹn mọ́. Àwọn kan ló ń fìtàn náà fi ń sọ fún wa, náà dẹ̀ ń fọwọ́ lálẹ̀ yìí pé àwọn gangan làwọn lórúkọ yẹn. Níwọ̀nba àgbà tá a fẹ́ jàjà ẹ̀bi, tá a sì fẹ́ da gbogbo ohun tá à ń pè ní ilẹ̀ kóòtù òjíire mú, a fẹ́ dàrú, ó di dandan ká forúkọ lẹ̀ fọlórúkọ. Ẹni tó lórúkọ ti fìtàn gbé ń di pé òun lòún lórúkọ, ẹ jẹ́ àforúkọ olórúkọ lẹ̀ fọlórúkọ. Ṣémi ni màá wá sọ bẹ́ẹ̀? Èmi kọ́. Àwọn bàbá wa tó jù wá lọ tí wọ́n lẹ́nu ń bẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn tí wọ́n jù wá lọ tó yẹ kán rí sí ọ̀rọ̀ yìí, àkókò ní fún wọn láti jókòó àpérò, láti ṣe kíni, láti yanjú ọ̀rọ̀ yìí. Ìwọ tó bá mọ̀ mí dáadáa, Òun mọ̀ pé mo wà lára àwọn tó ti ń sọ látẹ̀yìnwá pé ọ̀rọ̀ orúkọ tá a jẹ́ kọ́ ló yẹ ká máa jà fún báyìí. Ẹ jẹ́ á kọ́kọ́ yanjú bá ṣe gbára wa lẹ̀ ná. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, ibi tọ́rọ̀ dé dúró yìí, ọ̀rọ̀ yìí ti dọ̀rọ̀ igi tó wó lugi tá a gbọ́dọ̀ kọ́kọ́ yanjú tòkè. Igi ti wó lugi báyìí, á kọ́kọ́ yanjú tòkè. Yes, èwo ló wà lókè? Ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí ta ni Yorùbá, ta ló yẹ kó máa claim Yorùbá, ta ni ò yẹ kó máa claim Yorùbá. Ẹ jẹ́ á kọ́kọ́ yanjú yẹn ná, torí tá a bá yanjú ẹ̀, bẹ́ẹ̀ bá ní ẹ jẹ́ á mọ rough ẹ̀ lọ, yóò padà wá di wàhálà sí wa lọ́rùn gbà tá a bá yanjú eléyìí tá a la fẹ́ lọ yanjú tán. Tó máa ṣe kókó, ó máa ṣe pàtàkì ń sìn gbogbo ẹni tí ó bá dìde sọ́rọ̀ ẹ̀, bí wọ́n ṣe yanjú ẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ kí wọ́n yanjú ẹ̀. Ìyẹn lápá kan, àní pẹ́ lórí ìyẹn, ìyẹn ṣe ọ̀rọ̀ tó le. Now, èmi jẹ́ ẹnìkan tó jẹ́ pé gbogbo ohun tí wọ́n ń pè ní pé conspiracy theory, mo jẹ́yàn kan tí mo nígbàgbọ́ nínú ẹ̀ to an extent. Anything called conspiracy theory, I believe in it to an extent. I may not believe in such in totality. I may have my reservations on certain things. But you see, when people talk about conspiracy theory and conspiracy theorists, I don't write it off and I don't write such people off. I go to do my research and I go to verify whatever they are saying. Maybe there's an element of truth in it or they are just lying. I need to go and find out and then use my own knowledge or by myself use my own sense of discernment to decide if what they are saying is true or if there is an element of truth in what they are saying or it's just a total fallacy or lies. Now, lẹ́nujọ́ mẹ́ta yìí, nínú gbogbo ohun tá à ń gbọ́, nínú gbogbo ohun tá à ń rí, nínú gbogbo àwọn ẹ̀rí tó ń jáde, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti fìtàn gbé nídìí fún wa, tí a dẹ̀ fẹ́ sọ pé ìtàn yẹn pé irọ́ ni, táwa náà fẹ́ gbà pé òótọ́ ni ìtàn yẹn. Dẹ́ èmi fúnra mi, mo tún wá ṣe kí ni, mo kúrò nídìí ìtàn eléyìí tá a jọ ń sọ fúnra wa ní ọ̀dọ̀ ara wa. Mo tẹ̀síwájú, mo lọ wo àwọn fọ́nrán tí àwọn olóyìnbó ń gbé jáde lóríṣiríṣi tó ti sọ nǹkan kan àbí èkejì nípa àwa tí à ń pera wa ní well, let me say, tí n bá ti ń sọ pé Yorùbá, ẹ gbà pé mo sì dúró lórí pé ibi tá a sì jọ dúró sí tí ò tí ì yí padà nìyẹn, but mi ò fara mọ́ mọ́, mi ò fi gbogbo ara mọ́ mọ́, no. So tí n bá ń lo ọ̀rọ̀ yẹn Yorùbá, ẹ mọ̀ pé àwa ọmọ káàárọ̀ oòjíire ni mò ń refer sí, àwa ọmọ Oòduà, àwa ni mò ń refer sí, gbogbo àwa tí a jọ ń sọ èdè tọ́rọ̀ wa yéra wa, àtògbómọ̀ṣọ́ o, àti Ẹdẹ o, àtọ̀yọ́ o, àtìbàdàn o, àti àwọn Kàbà Òkun ní Kogi, àti Èkìtì Kwara o, àtèkìtì Èkìtì o, àtòǹdó o, àtẹ̀gbá o, àwa ni mò ń refer sí yẹn, until tí anybody bá fara ẹ̀ yọ kó mẹ́ pé àní èmi ò sí lára yín sẹ̀. Tó mo fẹ́ jẹ́ kọ́rọ̀ yẹn yé wa ni o. Now, gbogbo àwa tí a mọra wa ń Yorùbá, gbogbo sinimá tán ti ṣe nílé ayé yìí àtèyí tóyìnbó ṣe, tèmi ti máa ń wo ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́lẹ̀. Ìwọ tí o bá wo fọ́nrán kan tán ṣe ní kò tí pẹ́, kò pẹ́, kò pẹ́ jìnnà yìí, tí wọ́n pe àkọlé ẹ̀ ní The Female King, The Female King, tí ẹ má bínú o, ó ní fọ́nrán kan tán ṣe ní kò pẹ́ kò pẹ́ yìí. Mo wá lọ padà, mo lọ wo gbogbo àwọn fọ́nrán wọ̀nyí. Ṣe rí, tipẹ́tipẹ́ mo máa ń sọ nínú ètò mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà, mo ní àwọn èèyàn yìí nígbà míì wọ́n máa ń pe àwa tí à ń pera wa ní Yorùbá nílẹ̀ tó mọ́ lénìí, wọ́n máa ń pè wá ní the Aku people, the Aku people. Ìwọ tó bá nírọ́ ni mò ń pa, lọ wọnú Àwọn fọ́nrán táwọn òyìnbó ṣe tó bá ní í ṣe pẹ̀lú ìtàn kankan tó wá láti ilẹ̀ Yorùbá, pé nígbà tí ilẹ̀ Yorùbá, bóyá wọ́n lọ kógun ja Dahomey ni àbí wọ́n lọ bìkan, when we are talking about ohun tí àwọn èèyàn kan refer sí nísìnyí as the Great Ọ̀yọ́ Empire, ẹ lọ wò ó. Irú story fíìmù fọ́nrán tí mo náà ṣe láìpẹ́ yìí, tí mo náà pe àkọlé ẹ̀ ní The Female King, tí àwọn obìnrin tí wọ́n pọ̀ báyìí tí wọ́n ń jagun, ẹ rí i pé wọ́n ń sọ̀rọ̀ ń bẹ̀. Ìgbà tán fẹ́ refer sí àwa Yorùbá táwọn òyìnbó yẹn ń sọ̀rọ̀, wọ́n tún sọ ń bẹ̀ pé the Aku people. Aku people ni òyìnbó sábà máa ń pè wá. Wọ́n dẹ̀ yọ Aku yẹn nínú bá a ṣe máa ń kíra wa: akú àárọ̀, akú ọ̀sán, akú alẹ́. Ó ti yé yín báyìí? Akú àárọ̀, akú ọ̀sán, akú alẹ́. So àwọn short ẹ̀, wọ́n máa ń pè wá ní the Aku people. Now, nínú fọ́nrán tí mò ń sọ yẹn, àwọn Ọ̀yọ́ ló lọ kógun ja ilẹ̀ Dahomey. Ṣùgbọ́n àwọn fọ́nrán míì náà tún wà tí mo tún lè fi ṣe ẹ̀rí níbi tí òyìnbó ti ń refer sí wa as the Aku people. Nínú ìtàn tí àwọn èèyàn kan wá ń sọ fún wa lénìí, wọ́n ní ó dá àárín kan wípé àwọn Ọ̀yọ́ ló ń jẹ́ Yorùbá, wípé gbà tó wá yá, wọ́n wá fẹnu kò pé kí gbogbo akájọ máa jẹ́ orúkọ kan náà. Ṣùgbọ́n orúkọ Yorùbá yẹn, torí pé ó ti popular, òun ni wọ́n wá gbà yìí pé ẹ jẹ́ kí gbogbo wa kúkú máa jẹ́ Yorùbá papọ̀, wípé gbà yẹn la ti ń jẹ́ Yorùbá. Mi ò ní nǹkan kan against ọ̀rọ̀ yẹn, mi ò dẹ̀ tako ọ̀rọ̀ yẹn pé kò rí bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tó mọ̀ ju àwa kan lọ, wọ́n tún wá ń jẹ́ ó yé wa pé nígbà yẹn, àwọn èèyàn kan ti mọ itú tí wọ́n fẹ́ pa, wọ́n dẹ̀ ti mọ nǹkan tán fẹ́ ṣe. Òun ló jẹ́ kí wọ́n ní ká mú orúkọ yẹn lò, pé orúkọ yẹn ni ká lò. Wọn jẹ́ káwa tó kù fura, wọn dẹ̀ já mọ̀ pé tó bá dọjọ́ iwájú, àwọn ó máa fi jẹ gàba lórí wa, àwọn ó sì máa sọ fún wa táwọn làwọn lo orúkọ yẹn. Ó ṣeé ṣe àwọn bàbá tí wọ́n jókòó níjọ́ kínní àná tán ṣètò yẹn, àwọn lè má rò bẹ́ẹ̀, wọ́n lè má nírú èrò bẹ́ẹ̀ lọ́kàn. Ṣùgbọ́n nílẹ̀ tó mọ́ lénìí, bẹ́ẹ̀ ló ṣe rí. Gbólóhùn tó ń jáde lẹ́nu àwọn èèyàn kan nìyẹn, ohun tí wọ́n ń fọ̀ fún wa nìyẹn pé àwọn làwọn ń ní orúkọ yẹn. Gbogbo ìwọ tó bá sì ti ní o fẹ́ bá wọn jẹ́ orúkọ yẹn, wọ́n ń retí pé kí gbogbo wa ká wá máa pa kúbẹ́kúbẹ́, ká wá máa rá bàbà lábẹ́ àwọn, ká gbà yí pé àwọn lọ̀gá, àwọn sì ni àwọn kó gbogbo àwa tó kù jọ. Kò sí nǹkan kan tó burú nínú yẹn o. Ẹni tó bá nígbàgbọ́ nú ẹ̀, ẹni tó bá fẹ́ tẹ̀lé irú ọ̀rọ̀ yẹn àbí irú ìgbésẹ̀ yẹn, ẹnikẹ́ni ò lè dá ẹnikẹ́ni dúró pé kó má ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ohun tí kò ní ṣẹlẹ̀ ni wípé èèyàn kankan ò ní fi tipátipá mú ẹnikẹ́ni wípé ohun tá a bá ti fẹ́ òun lẹ́ ṣe. Ohun tẹ́ ẹ fẹ́ yẹn, táwa tó kù bá láàṣẹ, kí ló fẹ́ ṣẹlẹ̀? Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yẹn gangan ni ò tí ì yé mi. Òun ló ń kọ mí lóminú, òun lèmi fẹ́ mọ̀. Ṣùgbọ́n látẹ̀yìnwá, àwọn ìbéèrè kan wà tí ọ̀pọ̀lọpọ̀ wa ti ń wá díẹ̀ tá à ń bira wa, tí ò yé wa, tá à rójútu ẹ̀, tá à mọ bó ṣe jẹ́. Ó ti wá yé wa báyìí, ìmọ́lẹ̀ tí ń tàn sí báyìí nínú àwọn ìtàn tí wọ́n ń sọ fún wa àti gbogbo ohun tó ń sọ fún wa. Nínú ẹ̀ náà ni a ti ń mú àwọn ẹ̀rí tá a fi ń gbé gbogbo ohun tá à ń sọ yìí, tá a fi ń gbé lẹ́sẹ̀. Now, you tend to wonder, how did we end up to where a lot of our brothers, a lot of our sisters in Yoruba land were sold into slavery? Wọ́n ta àwọn àǹtí wa, àwọn bọ̀dá wa láyé ìgbà náà lọ́hùn, wọ́n ta ọ̀pọ̀lọpọ̀ wọn sóko ẹrú. How did that happen? Bó o ló ṣe jẹ́? Because ẹ jẹ́ àti bí ìsáná kíyèsí ògbèmí àti yẹn jẹ́ àgbà bíbá ìwò. Ever since we have been talking about slavery and slave trade, Tell me, how many Hausa people were sold into slavery? How many Fulani people were sold into slavery? Ẹ tó bá mọ nọ́mbà yẹn, bá mi gbé e jáde. Ó dẹ̀ mélòó tẹ́ ẹ ráwọn èèyàn tí wọ́n jáde tí wọ́n sọ pé àwọn ẹ̀yà Fúlàní tí wọ́n tà sóko ẹrú nì, àbí àwọn ẹ̀yà Haúsá tí wọ́n tà sóko ẹrú nì? Tá a bá tún wá rí, ẹ bá mi gbé nọ́mbà yẹn jáde, ẹ jẹ́ ká wo percentage. Ẹ gbé nọ́mbà yẹn jáde, ẹ jẹ́ ká wo percentage ẹ̀ sí ti Yorùbá, ẹ jẹ́ ká wò ó sí ti Ìgbò. Mo ń bá ọ̀rọ̀ ẹ bọ̀ níbì kan, sọ ẹ bá mi farabalẹ̀ ká máa yànnà náà fúnra wa. Gbogbo ohun tí mo sì ń sọ yìí, nínú àwọn ìtàn tí àwọn èèyàn wọ̀nyí tí gbogbo wọn tó ní kálukú wọn ń sọ lọ́tùn lósì, inú ẹ̀ ni mo ti mú àwọn ẹ̀rí mi, inú ẹ̀ ni mo ti mú àbájáde àyẹ̀wò mi àti gbogbo ohun tí mo rí, inú ẹ̀ ni mo ti mú un jáde. Mo wá wò ó pé òkè, kí ló dé tí ò rí bẹ́ẹ̀, tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n tà sóko ẹrú tá a máa gbọ́ tí ò dẹ̀ pọ̀? Then kí ló dé tó jẹ́ pé ti Yorùbá yẹn ló pọ̀ la máa ń sábà gbọ́? Then kí ló dé tó tún jẹ́ pé ẹ̀yà Ìgbò ló tún gbọ́wọ́ tẹ̀lé wa, tó tún tẹ̀lé wa? Nínú ìtàn tí wọ́n wá ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí àti gbogbo ẹ̀rí àtohun tán ń mú jáde tán fi ń yé wa, mo wá ń gbé yẹ̀wò síra wọn. Nǹkan kan wá fojú hàn kedere tí ò rújú. Kí lohun tó fojú hàn kedere tí ò rújú? Kì í ṣèmi ni màá kọ́kọ́ sọ o, ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ti sọ. Ọ̀nà tèmi kàn tún gbé tèmi gbà ó lè yàtọ̀. Ohun tó fojú hàn kedere tí ò rújú ni wípé àwọn èèyàn kan láàárín wa tá a kà kún ọmọ ìyá, ọmọ bàbá wa, tá a nígbàgbọ́ pé a fojú jọra wa, àwọn ni wọ́n kó ogun inú ilé jà wá. Ogun inú ilé wọ́n kó jà wá. Ní gbogbo ìgbà tí wọ́n bá rí kan nínú wa tó jẹ́ olókìkí, tó jẹ́ alágbára, tó lè sọ̀rọ̀, tán mọ̀ pé àwọn ò lè rí mú bọ abẹ́, kò ní tẹríba fáwọn, wọ́n á ké pe àwọn ìran Fúlàní látòkèrè pé kán wá ran àwọn lọ́wọ́, káwọn jọ lọ kógun ja ẹnì yẹn. Ẹni tó bá ní kò rí bẹ́ẹ̀, kó jáde kó wá takò mí. Inú ìtàn tẹ́ ẹ̀ ń sọ fún wa náà láti mú gbogbo ẹ̀rí wa jáde lórí ọ̀rọ̀ yìí o. Inú ìtàn tẹ́ ẹ̀ ń sọ fún wa, ibẹ̀ náà láti padà lọ wá mú àwọn ẹ̀rí ọ̀rọ̀ gbogbo ohun tá à ń sọ yìí nínú ìtàn tẹ́ ẹ̀ ń sọ fún wa. Gbogbo yín tẹ́ ẹ̀ ń sọ̀tàn pátápátá, nínú ìtàn tẹ́ ẹ̀ ń sọ fún wa láti lọ mú àwọn ẹ̀rí àti ọ̀rọ̀ tá a máa fi ṣe ẹ̀rí gbé ohun tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ibẹ̀ láti mú jáde. Nínú ìtàn, a ti gbọ́ láìmọye ìgbà bó ṣe jẹ́ pé nígbà tọ́ba tuntun bá jẹ oyè, tó bá dórí oyè, bó ṣe jẹ́ pé àwọn kan ó lọ bá pé, "Kábíyèsí, ta lọ̀tá yín? Àwọn wo lọ̀tá yín?" Lélẹ̀ tó já sí pé ọ̀rọ̀ Yorùbá tó ní ọmọ ò lè bá pèlé ìyá ẹ̀ kó sì aṣọ dá. So àwọn tẹ́ ẹ rí tán ń wúrú ìwà yẹn lénìí nílẹ̀ tó mọ́ lénìí, wọ́n fi jọ ìran àwọn baba ńlá baba wọn tó bí wọn ni. Ṣé àwọn tó bí wọn yẹn sára wa ni wọ́n? Ìyẹn lèmi ò lè sọ, mi ò mọ̀, kò dá mi lójú bọ̀, mi ò mọ̀, mi ò lẹ́rìí ẹ̀, ṣùgbọ́n wọ́n fi jọ àwọn tó bí wọn ni. Torí lónìí, nínú ìtàn tán sọ fún wa àti gbogbo ohun tá a ti rí àti ohun tá a gbọ́, a mọ̀ pé wọ́n ti da lúrú pọ̀ mọ́ sàpà láwọn ibì kan. Àwọn àjòjì ọjọ́ kìíní àná tí wọ́n ń kó jọ, tí wọ́n ń kó mọ́ra pé káwọn jọ máa kógun ja ọmọ ìyá àwọn, káwọn lè borí, kó jẹ́ pé orúkọ àwọn ló máa gòkè. Àwọn àjòjì yẹn, wọ́n ń tulẹ̀ fún wọn, kódà wọ́n ń fún wọn lóyè, wọ́n ń ṣe oríṣiríṣi fún wọn. So which means àwọn àjòjì yẹn náà ti dàpọ̀. Ṣùgbọ́n ohun tẹ́mi fẹ́ kémi àti yín ká bira wa ni wípé lóòótọ́ wípé a jọ bíyàn nínú ilé kan, ìyá àti bàbá kan jọ bíyàn, a jọ dàgbà, kò ní pé ọmọ tí ó bá ya ọ̀dájú kó má ya ọ̀dájú. Ṣùgbọ́n ọ̀dájú yẹn, ó máa ní ìpele, ó máa níbi tó máa dé dúró, ó máa ní level. Ṣùgbọ́n ẹni tí ò tan mọ́ ẹ, tí iṣẹ́ jẹ, tí ò gbabì kankan tan mọ́ ẹ, kò sí nǹkan kan tó kàn pẹ̀lú ẹ. Gbogbo tú tó bá wù ú ló lè fi ẹ́ pa. Lára arú bẹ́ẹ̀, mo ráwọn bàbá mi kan, wọ́n sọ̀rọ̀ lórí ìtàn Lísàbí Àgbòǹgbò Àkàlà. Wọ́n sọ̀rọ̀ lórí bó ṣe dìde nígbà tí ọ̀rọ̀ dójú ẹ̀, tó kojú àwọn èèyàn wọ̀nyí pé irọ́ o, ẹ lè wá máa ṣe báyìí nílùú tiwa. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ká mọ̀ nǹkan kan dájúdájú o. Ṣe ráwọn tí wọ́n máa ń pè ní ajẹ́lẹ̀, àwọn tó ń pè ní ajẹ́lẹ̀ tí wọ́n ń ránṣẹ́ pé kán lọ máa dúró sáwọn ìlú kọ̀ọ̀kan, kán máa gba ìsákọ́lẹ̀, kán máa kó wá yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn kì í ṣe Yorùbá o. Ọ̀pọ̀lọpọ̀ ẹrú tí wọ́n ti kó, tí wọ́n ti wá sọ di pé ìwọ náà ti dára lé àti tú ẹ lẹ̀, tán wá fún wọn, tán fi wọ́n sípò. Ẹ mọ̀ ohun tó lóyìnbó nínú iṣẹ́ ológun tán ń pè ní rank and file, òun ni ọ̀rọ̀ yẹn. So now those people have been with them for so long, they've gone to so many wars with them. Wọ́n ti wá rise ní rank and file. Wọ́n ti wá wò wọ́n pé ẹ̀hẹ́n, eléyìí tí mo wọ́ wẹ̀, ó yẹ kó bá gbà jẹun. Ó yá, ìwọ wá lọ sí ìlú tó wà ńbẹ̀ hùn, ìwọ ló lọ ṣe ajẹ́lẹ̀ fún wọn ńbẹ̀ lọ́dún ó tì wọ́n, tó rí i pé gbogbo ohun tá a fẹ́ kán mọ́ ṣe ni wọ́n ń ṣe. Bó bá sì ní nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ dáàbò bò wọ́n níwọ̀nba àgbà tán bá ń san ìsákọ́lẹ̀ wọn déédéé. Now, ẹ rántí pé àwọn ẹni wọ́n ń ṣe ẹ̀jẹ̀, wọ́n ń ṣe ẹ̀yà ara wa. Àwọn èèyàn kan ló lò wọ́n láti kógun ja ọmọ ìyá wọn. Ìgbà tán wá lò wọ́n tán, wọ́n sọ wọ́n di ara wọn, wọ́n wá fún wọn ní ipò, wọ́n wá rán wọn níṣẹ́ pé ó yá, ẹ lọ dúró sílùú ibi tí àwọn ọmọ ìyá mi wà ńbẹ̀ yẹn, níbi táwọn ọmọ bàbá mi wà, ẹnì kan máa sàn sákọ́lẹ̀ fún mi. Ẹ tún wá sọ fún wọn wípé a máa dáàbò bò wọ́n, ṣùgbọ́n wọn gbọ́dọ̀ ṣe àṣemáṣe. Ọmọ ni wọ́n sọ pé tá a bá rán ọmọ níṣẹ́ ẹrú, wọ́n ní á fi tọmọ jẹ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rán ẹrú níṣẹ́ ọmọ, ìwà ẹrú ló máa lọ wù tó bá débẹ̀. Àwọn ọmọ ìrankíran, àwọn ọmọ ẹrú tí wọ́n ránṣẹ́ ń gbà yẹn, àwọn ọmọ ẹrú tán mú sábẹ́ tí wọ́n ránṣẹ́ ń gbà yẹn pé kán lọ máa ṣe ajẹ́lẹ̀, àwọn ni wọ́n ń fi tipátipá báyàwó oníyàwó sùn, àwọn ni wọ́n ń fi tipátipá ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe nígbà yẹn. Nítorí pé kí ni? Wọ́n rí ní nǹkan àìdáa, nítorí pé àwọn yẹn ò ń ṣọmọ ìyá wọn, wọn ń ṣọmọ bàbá wọn. Òun náà ṣe Yorùbá ṣe ní ìmọ̀dò ìbá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́, ẹrú ìbá jọba, èèyàn bá tí kù kan. Ara ìdí tí wọ́n ṣe wu àwọn ìwà burúkú yẹn ń gbà yẹn nìyẹn, tí ò jọ wọ́n lójú, tí ò dẹ̀ já mọ́ nǹkan kan, nígbà tó jẹ́ pé níbi táwọn ti ń bọ̀, irú ìwà rándanràndan yẹn ló wà lọ́wọ́ wọn. Ẹ dì yẹn mọ́wọ́ o. Ẹ jẹ́ kí n filẹ̀ síbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n wá gbé yín lọ bì kan kó tó di pé a máa wá já gbogbo ẹ̀ pọ̀, kó lè jọ máa yé gbogbo wa, kó ní kálukú lè mọ̀ pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ má jáfara. Bẹ́ẹ̀ bá sùn, ẹ má díjú yín méjèèjì. Àwọn èèyàn wọ̀nyí, wọ́n ti ṣetán pé tọ́sán ó bá di òru lójijì, kò sílẹ̀ tó kàn wọ́n mọ́. Níwọ̀nba àgbà tí wọ́n bá ṣáà ti lè sọ fún àwọn pé ohun táwọn ń fẹ́ yẹn yóò tó àwọn lọ́wọ́, àwọn ò rí gbà. Ọ̀sán ò bá dòru fún gbogbo ẹ̀yin tó kù, kò sílẹ̀ tó kàn wọ́n o. They don't care about you. Now, ẹ jẹ́ wá padà. Kí ló fà á tó jẹ́ pé gbogbo ìlú, pàápàá jùlọ láwọn apá ibi tá à ń sọ yìí, ṣàṣà nílùú tẹ́ máa dé ń bẹ̀ tẹ́ máa rí ilé ọba tẹ́ ẹ̀ ní rí mọ́sálásí níwájú ẹ̀, àbí nínú ààfin ọba gangan, àbí lẹ́gbẹ̀ẹ́ bẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tá a dẹ̀ ń sọ yìí, tẹ́ bá wo sàkání ibẹ̀, tẹ́ bá wò dáadáa, ẹ lè má rí ṣọ́ọ̀ṣì o. Kódà ẹ lè má rí ibi tí wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe ní sàkání ibẹ̀. Tó bá wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti fọgbọ́n ọgbọ́n, wọ́n ti parẹ́, àbí wọ́n ti gbé e kúrò ńbẹ̀, wọ́n ti gbé e síbòmíì. Ṣùgbọ́n ẹ rí àwọn èèyàn kan mọ jà pé ó di dandan kan kọ́ mọ́sálásí síbẹ̀ yẹn. Let me ask you, tó o bá fẹ́ sọ nǹkan kan di tiẹ̀, kì í ṣèwọ ló ní o, bọ̀ ó fẹ́ sọ di tiẹ̀, ó fẹ́ gba nǹkan yẹn pẹ̀lú ọgbọ́n, ó ti mọ̀ pé o ò lè fi jà gbà á, o ò lè fi agbára gbà á.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn bàbá wa tó sọ pé ọgbọ́n ju agbára lọ, tó bá wá mọ ọgbọ́n tó lè fi gbà á ń pé òkè, ṣe bẹ́ẹ̀ ẹni tó lẹ́rù ló lẹ́rú, ẹni tó lẹ́rú náà ló lẹ́rù. Ó dáa, ẹ jẹ́ ń ṣe bí ọgọ̀, ẹ jẹ́ ń ṣe bí ẹni tí ò gbọ́n, ẹ jẹ́ ń darapọ̀ máwọn ènìyàn, ẹ jẹ́ máa bá wọn ṣe, ẹ jẹ́ ń ṣe bí olóòótọ́ èèyàn, ẹ jẹ́ ń gbára lé mi. Ẹ rántí pé kí ohunkóhun tó dé àbí kí ẹnikẹ́ni tó dé, àwọn bàbá wa wọ́n ní ìlànà tiwọn, wọ́n ní bọ́n ṣe ń ṣe tí gbogbo nǹkan sì ń lọ déédéé fún wọn tí ò sí wàhálà. Bọ́n bá ní wàhálà tán bá ní ṣòro, wọ́n mọ ohun tó ń ṣe, wọ́n mọ bí wọ́n ṣe yanjú ẹ̀. Ṣùgbọ́n gbà tó di pé àwọn kan láàrin wa wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́n ọgbọ́n pé aláwa la fẹ́ ṣalákòóso, la fẹ́ ṣolórí gbogbo àwọn tó kù nínú ọmọ bàbá ọmọ ìyá wa, àwa la fẹ́ ṣalákòóso, àwa la fẹ́ ṣolórí. Ah, àwọn èèyàn yìí, ó dàbí pé àwọn náà tún lágbára kan, tí n bá darapọ̀ mọ́ wọn ńkọ́, tí n bá bá wọn ṣe, tán bá kún mi lọ́wọ́, yóò jẹ́ kí n lè mọ́ borí àwọn tó kù yìí. Wọn ní ẹ̀rù mi ò mọ bà wọ́n, wọn ní lè dúró lẹ́gbẹ̀ẹ́ mi. Wọ́n bẹ̀rẹ̀ sí í fa àwọn àjèjì, àwọn ìrankíran tá à ń sọ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí í fà wọ́n mọ́ra láti lè máa rí wọn lò, láti lè lọ máa borí àwọn ọmọ ìyá ọmọ bàbá wọn tó kù. Àmọ́ ohun tí ò wá yá wọn ni pé bọ́n ṣe ń fà wọ́n mọ́ra yẹn, àwọn yẹn ń gbé ẹ̀sìn kan wá fún wọn pé ẹ̀sìn táwa ń ṣe ní agbára wà nú ẹ̀. Ohun tí wọ́n sọ fún wọn ni pé ẹ̀sìn kọ́, àṣà titi wọn, ìṣe tiwọn, òun ni wọ́n fẹ́ tà fún wọn, tán fẹ́ kán rà lọ́wọ́ àwọn, kì í ṣe ẹ̀sìn. Wọ́n dẹ̀ ń wá ọgbọ́n pé ẹni tí gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ń wárí fún, tí wọ́n bẹ̀rù ní gẹ́gẹ́ bí bóyá ọba àbí baálẹ̀. Yẹ́n pé tabara gbègbè kan, bóyá ìlú péréte, ìlú kékeré kan tá a lè pè ní abúlé, tó jẹ́ pé baálẹ̀ ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Yẹ́n pé tó bá wá sí ìpele pé ta la láṣẹ, ta ló lórí nínú ìlú yẹn láyé ìgbà tá à ń sọ yẹn, baálẹ̀ yẹn ni aláṣẹ. Bó tiẹ̀ jẹ́ pé ẹni tó bá jẹ́ ọba aládé lágbègbè yẹn, ó ní àṣẹ láti pa àṣẹ tí baálẹ̀ yẹn bá sọ, ó láṣẹ láti pa á rẹ́ lẹ́yìn tó bá bá a sọ̀rọ̀ pé ń gbọ́, wọ́n ló ṣe báyìí, ó lè ṣe bẹ́ẹ̀, ohun tí mo fẹ́ kó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá kan level pé nílùú yẹn o, àtàwọn èèyàn tó ń gbé bẹ̀, baálẹ̀ yẹn la láṣẹ. Tẹ́ ẹ bá wá fẹ́ gba àkóso rúùlù bẹ́ẹ̀, ẹni tó bá gbọ́n, kí lẹ máa ṣe? Ẹ bá rú baálẹ̀ yẹn ṣọ̀rẹ́, ẹ súnmọ́, ẹ mú lọ́rẹ̀ẹ́, ẹ dọ́gbọ́n, ẹ súnmọ́, bó bá ṣeé ṣe gan, ẹ fún lọ́mọ. Bẹ́ẹ̀ bá lọ́mọ obìnrin, ẹ fún lọ́mọ, ẹ fún lọ́mọ obìnrin. Bí ò bá gbọ́n, tó bá gọ̀, yóò gba ọmọbìnrin yẹn lọ́wọ́ yín. Àmẹ́yìn lẹ ti mọ̀ pé ẹ ti ṣe nǹkan kan lẹ̀ fún ọjọ́ iwájú àpèrè yẹn láti gba ibẹ̀ yẹn. Ọmọ obìnrin tẹ́ ẹ fún yẹn, ẹ fi gbin nǹkan kan lẹ̀ síbẹ̀ ni, nítorí pé èròǹgbà tẹ́yin ní lọ́kàn gangan gangan tó wà lọ́kàn yín ni pé ọ̀rọ̀ sìn kọ́lẹ̀ yín ń wò, ọjọ́ iwájú ohun tẹ́ ẹ fẹ́ ṣe òun lẹ́yìn tí ń pète pèrò ẹ̀ lẹ̀ yẹn. Ẹni tí ẹ wá fún lọ́mọbìnrin yẹn, tó bá jẹ́ láyé jọ́hun bí wọ́n ṣe ń ṣe gangan, bọ́n ṣe ń ṣe dáadáa ni, kó tó gba ọmọbìnrin yẹn, á pe kíni? Á pe babaláwo, á pe àwọn adífáàlú pé ẹ bá òun yẹ nǹkan kan wò. Wọ́n á lè sọ fún pé ohun kan tẹ́ ẹ rí bí oore tẹ́ ẹ fẹ́ gbà yìí, kì í ṣoore tó dáa o, kì í ṣe torí òní o, torí ọjọ́ iwájú ni, ẹ mọ́ gbà o. Wọ́n lè gbà á nímọ̀ràn bẹ́ẹ̀. Ó wá kù sọ́wọ́ ẹ̀ bóyá yóò gbà, bóyá kò ní gbà á. Ẹ wá já padà lọ, ẹ já lọ túnú ìtàn. Èmi ò rí o, ṣùgbọ́n ẹni tó bá rí, ẹ lè bá mi mú jáde, kẹ́ wá ṣàlàyé ẹ̀, kẹ́ wá fi hàn mí. Láyé jọ́hun, gbogbo àwọn bàbá tó jókòó sórí àpèrè ní gbogbo ilẹ̀ tá à ń pè nílẹ̀ kóòtù àjèrè pátápátá, ẹ bá mi mú àwọn tó lọ sí ilẹ̀ Fúlàní, tó lọ fẹ́yàwó wá sínú ààfin, tó sì ṣe abiyamọ fún wọn, tó ń bímọ fún wọn, ẹ lọ bá mi mú wọn jáde wá. Mi ò sọ tàwọn ọba àgbàlódé tìsín yìí o, mi ò sọ àwọn ọba tìsín yìí o, àwọn ọba àgbà yẹn. Mi ò dẹ̀ sọ̀rọ̀ wọ́n lọ sógun, wọ́n kẹ́rú, Àmọ́rú ẹ̀yà tẹ́rú yẹn jẹ́. Ó ti yé yín. Mò ń sọ̀rọ̀ pé nínú àwọn ọba ilẹ̀ káàárọ̀ oòjíire ìgbà yẹn, mélòó nínú wọn ló gbéra láti ilẹ̀ káàárọ̀ oòjíire tó lọ sílùú àwọn Fúlàní, tó wá ní, "Emir Fúlàní, ó yá, fún mi lọ́mọ ẹ̀ kan, mo fẹ́ fi ṣèyàwó"? Ẹ dákun, ẹ tọ́ka ẹ̀ sí mi, ẹ tó bá mọ̀ nínú yín. Ṣùgbọ́n àṣìṣe kan táwọn kan láàárín wọn ṣe, tá a ti mọ àwọn yẹn, ṣùgbọ́n tá à ní dárúkọ wọn, nítorí pé ohun tá à ń ṣe, ohun tá à ń sọ yìí, kì í ṣe tìjà o, kì í ṣe tìjà o, ṣùgbọ́n torí pé ká àná ohun tí mò ń sọ yìí, mi ò tí ì tú lọ sínú o. Fèrèfèrè òkè ẹ̀ ni mò ń ré, mò ń retí ẹni tó ṣẹ́rí bọ́ má ṣe ń yín náà kínní yìí sókè. Èmi ń tèmi o, màá rọra máa bá wọn yín jẹ kínkìnkín. Ó dìgbà tí wọ́n bá yín dé ibi tí a ti máa wá sọ ògúlùtù ẹ̀ lù wọ́n gangan gangan, a máa wá gbé jáde, a máa wá sọ lù wọ́n. Kì í ṣe ti bẹ̀rù o, ṣùgbọ́n ti pé ìjà ìfẹ́, ìjà kẹ́rú mọ́ra ẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ra ẹ̀ ní wọ̀fà, kí jòyè mọ́ ṣe bí ọba lágbo, òun lélẹ́yìí tá a fẹ́ bára wa jà tá à ń sọ lọ́wọ́ yìí. Òun lélẹ́yìí tá à ń sọ lọ́wọ́, tá à ń bára wa fà yìí. Kì í ṣe ìjà ipe bóyá kó mú ẹ̀mí ẹnìkankan lọ àbí kí adẹ́yẹ sẹ́nìkankan. Ẹni tí wọ́n bá dẹ́yẹ sí, akèrègbè ni ó sọ ibi tí wọ́n fokùn sí lọ́rùn òun. Mò ń bá ọ̀rọ̀ yìí bọ̀, màá dẹ̀ bá gúnlẹ̀ síbi tí mo fẹ́ bá gúnlẹ̀ sí láṣẹ Èdùmàrè. Now, ẹ lè rí ọba kankan tó ṣe bẹ́ẹ̀ ńgbà yẹn. Ìdí ni pé ó yé wọn, wọ́n gbọ́n débẹ̀. Ṣùgbọ́n àṣìṣe kan tí àwọn nǹkan ṣe tó dẹ̀ jẹ́ pé òun ló ń kó ìpalára bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tí wọ́n wà nílẹ̀ káàárọ̀ oòjíire ńgbà yẹn, tó fi dàbí pé ogun Fúlàní ń jà wọ́n ń gbogbo ìgbà, wọn ò rọ́wọ́ gbé, wọn ò rí nǹkan kan ṣe sí i. Inú mi dùn pé nínú ìtàn tí wọ́n ń sọ fún wa àti gbogbo nǹkan tí à ń gbọ́, inú ẹ̀ náà la wá padà sí. Lọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ wá ń yé wa pé kí ló dé táwọn èèyàn wọ̀nyí tí wọ́n ní access tí wọ́n fi ń wọnú ilẹ̀ wa wá, tán fi ń pa gbogbo orú tú yìí. Access tí wọ́n ní ni ọ̀rẹ́ táwọn èèyàn kan ń bá wọn ṣe, ọ̀rẹ́ táwọn èèyàn kan láàárín wa ń bá wọn ṣe, tó jẹ́ pé tán bá ti nílò wọn, wọ́n máa ń pè wọ́n, wọ́n máa ń fà wọ́n mọ́ra. Kódà wọ́n sì ń hùwà yẹn dìsìn. Àwọn kan láàárín wa, bọ́n bá ti ṣe tán pé àlémi náà fẹ́ so lórí, èmi náà fẹ́ jẹnu owó tán náà ń jẹ tán ń pín, wọn bẹ̀sùbẹ̀gbà, wọ́n á lọ darapọ̀ mọ́ àwọn èèyàn yẹn. Àwọn náà máa máa bá ṣe. Wọn ò ní kọ̀ bí gbogbo àwọn ọmọ Yorùbá tó kù bá ń pariwo, tá a bá ń ké, wọn ò ní dá wa lóhùn. Ìwà yẹn sì wà lára wọn. Ìwà yẹn dẹ̀ kún ara ohun tí èmi àtẹ̀yin tá a rí lẹ́nu jọ́ mẹ́ta yìí, tí kan nínú àwọn bàbá wa tẹnu tẹnu ń kùn lọ́wọ́lọ́wọ́, tí wọ́n rin ìrìn àjò yẹn lẹ́nu jọ́ mẹ́ta yìí, tí wọ́n sì débẹ̀, tí wọ́n lọ ń pa ìtàn rándanràndan, ìtàn rédèrèdè. So wọ́n ń pàrokò ránṣẹ́ sí wa, ṣùgbọ́n nítorí rìkíṣí, nítorí àbòsí, àwọn kan láàárín wa, wọ́n fẹ́ máa ṣe bíi pé ọ̀rọ̀ yẹn ò yé àwọn. Wọ́n ládàbà ń pògèdè bíi pẹ́yẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́, títìrì ló ń tìrì. Ó yé ọmọ tó ń sunkún, ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́. Gbogbo òkú tẹ́ ẹ ti sin, ẹsẹ̀ ẹ̀ ló ti yọ síta yìí. Ó wà ń bí o, ó wà ń bí. Gbogbo òkú yín tẹ́ ẹ sin pátápátá, ẹsẹ̀ ẹ̀ yọ síta, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀ dáadáa. Bàbá ń bàbá tó kú lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ má rò pé wọ́n ti dákẹ́. Ẹ wọn ẹ̀ ń tanra yín ni o, ẹ̀ ń tanra yín. Ohun tó ṣe bàbá yẹn tí bàbá yẹn fi kú, èmi ò mọ̀ o, bọ̀ ìwádìí gbọ́dọ̀ fìdí ẹ̀ múlẹ̀ fún wa. Ẹni tájèrè ọ̀rọ̀ yẹn bá dẹ̀ já mọ́ lórí, gbogbo ẹni tájèrè ọ̀rọ̀ yẹn bá já mọ́ lórí, lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, wọ́n gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ìwọ̀nba ibi tí ẹ̀ṣẹ̀ oníkálukú bá mọ nínú ẹ̀ náà ni ó jìyà mọ́. Mo gbọ́ ń pẹ́ ẹ, èmi ni mo sọ fún ọ pé kọ́kàn discipline ẹ̀ lásán kó fi gbọ́n, oníyà ẹ̀ṣẹ̀ tó jẹ, nítorí pé kí ni Ó iṣẹ́ agbófinró. The law court is there. Béèyàn bá ṣẹ̀ ẹ́, gbẹ́jọ́ rẹ̀ lọ sí kóòtù, jẹ́ kí ilé ẹjọ́ dájọ́ ẹ̀, jẹ́ kí ìjọba fúnra wọn fìyà jẹ. Ẹgbà anybody ò sí lọ́wọ́ anybody. Àpọ́nlé àtọ̀wọ̀ òun ló wà ń bẹ̀. Àpọ́nlé àtọ̀wọ̀ tó sì wà lára aṣu òun ló jẹ́ a máa fi ewé bò ó. Respect dẹ̀ ní wọ́n ní it is reciprocal. Respect begets respect. When you feel like you are not going to respect people and people are respecting you, ah, you will not be prepared to be disrespected in every aspect. Yes, be prepared. Bàbá mi, this is not about there is no justice in Nigeria. Wọ́n bá lè ṣèwádìí ọ̀rọ̀ yẹn tán, lè gbé òkodoro ọ̀rọ̀ jáde. If Nigeria is not ready to move a needle on that case, then ibòmíì wà tí wọ́n lè gbé lọ that something will be triggered and something will happen. Òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mo sọ fún yín yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa, wọ́n ní àwọn tó mọ̀ nípa ẹ̀, wọ́n ń look into it lọ́wọ́. Then wọ́n náwọn àgbàlagbà kan náà, wọ́n ń gbìyànjú àti wá kúlẹ̀kúlẹ̀ lọ́wọ́. Ẹ́ ìbọn ní bójú bá farabalẹ̀ á rí mú. Ẹ jà farabalẹ̀ nígbà tí ì ṣe pé bóyá a fẹ́ jà àbá fẹ́ dalẹ̀ Yorùbá rú, á farabalẹ̀ náà ni. The only thing tèmi, message àti warning tèmi kàn ń pass sí àwọn bàbá yẹn àti gbogbo àwọn tán náà ń ṣèwádìí, ẹ mọ́ rò pé ẹ fi ọ̀rọ̀ ẹnu ẹ fi pẹ̀tù sáwọn èèyàn nínú, ọ̀rọ̀ yẹn á wá lọ oko, á lọ odò, á jẹ lọ mumi. Rárá o. Gbogbo ẹnu ni mo fi ń sọ fún yín lénìí. It's a lot of people that are waiting. Wọ́n dẹ̀ ní duration o, ó ní time tán fún yín kẹ́ fi ṣèwádìí yín, tó yẹ pé tán bá gbúròó yín, they are coming out o, they are coming out. Rate àti ariwo tán dẹ̀ máa fi jáde, bóyá ọ̀pọ̀lọpọ̀ tó sọ pé àwọn mọ̀ ń pọ̀rọ̀ yẹn, àwọn ń wádìí ẹ̀ gan, bóyá lẹ̀ ní jáwọ́ tẹ̀ ní sákò pé ẹ padà mọ nǹkan kan tó bá ṣe pé ẹ fẹ́ ṣàbòsí, ẹ fẹ́ dọwọ́ bò mọ́lẹ̀ ni. Ohun tó ṣe kókó tí ó ti pé yín ni pé just do the needful, do the right thing. Yes, kò sí ẹni tó sọ pé èèyàn kankan. À ń retí ìwádìí tẹ̀ ń ṣe. A sọ pé èèyàn kankan ló ṣe nǹkan kan. Lọ wo gbogbo fídíò mi, èmi ò tí ì bá wọn sọ pé èèyàn kankan ló ṣe nǹkan kan. Mi ò dẹ̀ tí ì bá wọn sọ pé wọ́n fi nǹkan kan lù, wọ́n fi nǹkan kan lù. Ṣùgbọ́n nǹkan kan tó dájú ni pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàfin tí bàbá yẹn wá, ó ní nǹkan kan ṣe pẹ̀lú bọ́jọ́ kú bàbá yẹn ṣe yá. Ẹ jẹ́ kí n gbé ìpè bàbá wa tí wọ́n ń pè yìí. Ṣeun bàbá.
Ẹ dẹ̀ kúrọ̀lẹ́.
Yes sir, thank you sir.
Mo kí gbogbo àwọn tó ń gbọ́ yín.
Ẹ ṣeun bàbá.
Á dára fún yín.
Àṣẹ, àṣẹ bàbá mi.
Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, alálẹ̀ ilẹ̀ káàárọ̀ ojíire, wọ́n máa wà pẹ̀lú yín.
Àṣẹ. Bàbá mi.
Gbogbo ẹni bá robi tó robi tó robi tó robi ròyìn sí ọmọ, sí aya àbí sí anybody tó súnmọ́ yín, orí wọn ni wọ́n máa fi gbé lágbára Èdùmàrè.
Àṣẹ bàbá mi, àṣẹ, àṣẹ.
Elédùmarè á máa wà pẹ̀lú yín.
Àṣẹ, àṣẹ bàbá mi.
Ọ̀rọ̀ kékeré kan ni mo fẹ́ sọ.
Ẹ tẹ̀síwájú.
Ṣẹ́rí ẹ, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ ká máa dúpẹ́, ká máa dúpẹ́ lọ́wọ́ Ifá. Àwọn kan sọ pé Ifá ṣì mú. Ifá ò ṣì mú o.
No.
Jẹ́ mo tẹ̀tẹ́ ní ẹ, mo wá jókòó, mo wá rò pé àá, Ifá yìí ó máa mọ nǹkan tó ń ṣe. Ifá máa mọ nǹkan tó ń ṣe. Mo máa dúpẹ́ lọ́wọ́ Ifá. Mo dúpẹ́ lọ́wọ́ Ifá. Wọ́n ní ṣe Ifá ṣì mú ni? Ifá ò ṣì mú o. Ifá mú dáadáa, Ifá mú dáadáa. Ṣé rí ẹ rí nǹkan tó ti ń ṣẹlẹ̀ yìí, tó ń ṣẹlẹ̀ ń sìn? Tí Ifá lọ mú irú ẹni báyìí, Ifá mọ irú èèyàn tó ń fẹ́ mú. Ó mọ irú nǹkan tó wà nú ẹ̀. Ó mọ irú nǹkan tó ń ṣẹlẹ̀. Ó mọ irú nǹkan tó fẹ́ tú jáde. Ifá mọ nǹkan tó fẹ́ tú jáde tó fi mú irú ẹni yìí pé kó jọba. Dr. Mike.
À ń gbọ́ yín bàbá.
Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Tó jẹ́ kí irú àkókò báyìí kó wá. Tá a bá ti lọ gba Yorùbá Nation pẹ̀lú bó ṣe ṣẹlẹ̀ yìí, ìgbà yẹn lẹ́wàá rí ogun lẹ́yìn ọmọ Yorùbá, ogun burúkú, ogun tí ó máa dìde ní tá a máa para wa anyhow. Nítorí nǹkan tí ẹ wá wo nǹkan tí Ifá ṣe tó jẹ́ kí gbogbo nǹkan tó wà nínú olúkálùkù tó jẹ́ kí wọ́n wo jáde sìn. Even before ká tó wá move forward, ká tó sọ pé a fẹ́ gba Yorùbá Nation. Bí Ifá ò bá múrú ẹni yìí, olúkálùkù á gbé gbogbo nǹkan tó wà nínú ẹ̀, á gbé sínú, a máa rò pé a jọ wà ní the same line. A máa rò pé a jọ ń ṣe nǹkan, a jọ ń ro bákan náà ni. A máa rò pé ọ̀nà kan ni gbogbo wa jọ wà pọ̀. Nígbà tá a bá wá gbà tán, ẹ wà rí ogun, bóyá wọ́n fẹ́ jẹ president ilẹ̀ Yorùbá ni, wàhálà bẹ̀rẹ̀. Ibẹ̀lẹ̀ wa máa rí ìtàn àwa ní Yorùbá, àwọn kan kì í ṣe Yorùbá, àwọn tó jẹ́ Yorùbá lélẹ̀, àwọn kìíní kan ní Yorùbá. Ẹ wà rí ogun abẹ́ ibi tí ìjà dẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀tá wa ní pé àwọn kan wá wò pé wọ́n ní Ifá ṣe mistake. Ifá ò ṣe mistake, ó mú dáadáa, ó mú dáadáa, ó jẹ́ kírú eléyìí kó ṣẹlẹ̀ pé tẹ́ẹ̀tì ẹ̀ tó rìn ìrìn àjò ẹ ní ìrìn àjò nísìnyí. Eléyìí gan-an ni wípé gbogbo yín gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan, ẹ gbọ́dọ̀ jókòó, kẹ́ sọ̀rọ̀, kẹ́ mọ ibi tẹ́ ń lọ. Ẹ gbọ́dọ̀ agree, ẹ gbọ́dọ̀ mọ irú àwọn èèyàn tẹ́ fẹ́ darapọ̀ mọ́, ẹ gbọ́dọ̀ mọ irú nǹkan tẹ́ ẹ fẹ́ jọ ṣe. Ibi tí mo ti ń dúpẹ́ lọ́wọ́ Ifá nìyẹn o. Tí mò ń dúpẹ́ lọ́wọ́ Ifá, Ifá mú dáadáa tó fi múrú ẹni tí gbogbo nǹkan tó wà ní olúkálùkù tí wọ́n ń wú jáde sí, tí gbogbo nǹkan tó jẹ́ pé àwọn mẹ́nì, tí gbogbo àwọn tó wà nínú Yorùbá Nation nígbà yẹn náà, tí gbogbo wọn ń sá ẹni bẹ́ẹ̀ ṣe sọ, àwọn náà ló máa kọ́kọ́ sá jáde wá. Bíi pé everybody has hidden agenda, olúkálùkù wọn ní agenda, wọ́n dúró, wọ́n wò ó, ẹ jẹ́ kí wọ́n gbà á, ẹ jẹ́ kí Yorùbá Nation náà kó ṣẹlẹ̀. Àwa bẹ̀rẹ̀ ìtàn, àwa jáde, àwa ní Yorùbá, àwọn kan ní Yorùbá. Ṣé ìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ irú ìtàn yẹn, bóyá irú àwọn tó wá ní Ọ̀yọ́ tí wọ́n sọ pé àwọn ní Yorùbá, wọ́n sọ pé àwọn ní ibẹ̀ ní nǹkan gbọ́dọ̀ ti jáde. Àwọn ní àwọn lélẹ̀ ibẹ̀ lẹ́wàá máa rí ọ̀tẹ̀, ẹ máa rí ìjà, ẹ máa rí ogun, á máa dìde síra wa. Àwọn tó wá, àwọn tá a kúrò lọ́dọ̀ wọn, wọn á máa fi wá di ẹ̀yẹ wọn níṣẹ́ yìí. À sọ fún wọn gbà yẹn, wọ́n ní wọ́n fẹ́ Yorùbá Nation. Ọ̀tá dúpẹ́ lọ́wọ́ Ifá. Ifá ló mú gbogbo ẹ̀ jáde ń sìn. Ifá ló mú gbogbo ilé tó ń jáde. Mo wá dúró, àwọn kan wá ní wọ́n fẹ́ ṣe Yorùbá Nation rally, which is very good, ètò dáa, ṣùgbọ́n ká ní wọ́n lè ṣe rally yẹn kí wọ́n fi mú àwọn ọba wọ̀nyí, wọ́n fi jẹ́ kí everybody wá jókòó, wọ́n ní ká bẹ̀rẹ̀, ká wá dà á, ká dà á lẹ̀, ká da everything lẹ̀ sí, ká wá ṣá, ká ṣá, ká gbogbo wá jókòó pé yes, níbo la wà, níbo la ń lọ, ṣé ká lọ báyìí àbí ká lọ báyìí? Because ó dàbí pé Yorùbá Nation sì, ó dàbí pé àwa kan fẹ́ bí ẹ bẹ́ẹ̀ yẹn, àwọn kan ò fẹ́, àwọn kan tó dẹ̀ fẹ́, wọ́n wà nú àwọn tó fẹ́ tí wọ́n ń pa irọ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ifá. Èmi ò máa dúpẹ́ lọ́wọ́ Ifá ni o. Bẹ́ẹ̀ ni, màá máa dúpẹ́ lọ́wọ́ Ifá. Ifá ló tú gbogbo ilé ilẹ̀. Bí o bá ṣe Ifá ni, kò sí ẹni, kò síbi tá a ti lè mọ̀. Òun ló múrú ẹni yìí wá pẹ̀lú ìwà, pẹ̀lú everything yẹn, tó jẹ́ kí everything wá tú jáde, tó jẹ́ ká wá rí kí history tó wà ní olúkálùkù tí wọ́n wá jáde sí. Dúpẹ́ lọ́wọ́ Ifá bá Dr. Mike. Nǹkan kékeré tí mo fẹ́ sọ nìyẹn o. Á dára fún yín.
Àṣẹ, bàbá mi.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àṣẹ.
Elédùmarè á máa tì mí lẹ́yìn.
Àṣẹ.
Ó dàbọ̀.
Ẹ ṣé, bàbá mi, àrí yín pẹ́, ẹ pẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Thank you so much. Ẹ ṣeun. Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ ọ̀rọ̀, ẹ gbọ́ bí bàbá ṣe bá wa sọ̀rọ̀. Ṣé rí gbogbo eléyìí kò í ṣe.
ohun tó wu ẹnikẹ́ni pé bóyá ká jáde ká wá máa sọ. Tó bá ń sọ pé kéèyàn wà tolerant, pé ká tolerate ara wa. Some of us have known these things for a very long time, but a dákẹ́ pé we need to tolerate ourselves, pé ohun tó lọ ti lọ, ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ẹ jẹ́ ká, because èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, àìmọye ọmọ ìlú yìí tí wọ́n jẹ́ dúdú tí wọ́n ti rí mi rí, tí wọ́n accuse mi, tí wọ́n ní ṣe báwọn bàbá tiyín ló ta àwọn baba ńlá bàbá tiwa sí oko ẹrú, pé kò tiẹ̀ yẹ káwọn fẹ́ràn wa. Ǹjẹ́ a lot of you gan, ǹjẹ́ ẹ mọ̀ pé ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí tán fi kórìíra wa ńgbà míì, tí wọ́n fẹ́ bá wa ṣe àbí tán máa ń hùwà sí wa bákan bákan, ǹjẹ́ gbà pé torí èròǹgbà tán ní lọ́kàn pé, "Ah, ṣe báwọn tó sọ pé àwọn bàbá wọn ló ta àwọn baba ńlá bàbá tiwa sóko ẹrú, ṣe báwọn leléyìí, báwo la ṣe wá fẹ́ rí wọn gẹ́gẹ́ bíi pé ara kan ni wá, àwọn tí wọ́n lè?" Mo ti rẹ́ni tó jókòó tó bá mi sọ irú ọ̀rọ̀ yẹn rí, tó accuse mi, tó dẹ̀ bá mi ṣe debate lórí ẹ̀, tó dẹ̀ jẹ́ kó yé mi pé I have nothing to say, wípé ibi tèmi ti ń bọ̀ yẹn, àwọn tí èmi ń pè ní àwọn baba ńlá baba wa yẹn, àwọn ni wọ́n ta àwọn baba tàwọn sóko ẹrú, wípé irú ẹ̀gbọ́n àtàbúrò wo nìyẹn, irú relative wo nìyẹn tó ń tara wọn sóko ẹrú? Gbọ́n gbogbo ìgbà yẹn, ìfẹ́ ó rúbò wá lójú, kò jẹ́ ká rí kinní yẹn for what it is. But gbólóhùn tó tẹnu àwọn èèyàn wọ̀nyí, kì í ṣe gbogbo wọn o, ẹ má get me wrong o, gbólóhùn tó tẹnu àwọn kan láàárín wọn jáde àtohun tó ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ló wá ṣí ọ̀pọ̀lọpọ̀ wa níyè pé ok, ohun tẹ́ ẹ tiẹ̀ ń sá fún, tẹ́ ẹ fẹ́ yẹ̀ díẹ̀ wò yìí, tẹ́ ẹ fẹ́ wò pé báwo ló ṣe jẹ́, ìwọ fúnra rẹ máa bi rẹ nísìnyí. How many times have you asked yourself those questions pé as wise as we claim our ancestors to be, how did they get them to be in this situation? How did they capture them? How did they end up this way? Do you know how many times we've asked ourselves those questions? Tá a dẹ̀ ní answer fún, tá a mọ nǹkan tá a lè ṣe. Do you know? Now you have your answers. Àwọn ìdáhùn sáwọn ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ wa ta ti ń bira wa. Àwọn ìdáhùn yẹn wà nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ àtòun tá à ń sọ. Ìyẹn fún ìwọ tó o bá fẹ́ parọ́ tanra ẹ jẹ ni o. Ìwọ tó o bá fẹ́ parọ́ tanra ẹ jẹ, bóyá nítorí ẹ̀sìn tí ò ń sìn, o wá fẹ́ accept fact àti truth yẹn pé ẹ̀sìn yẹn wà nínú ohun tí wọ́n fi wá kó wa lómi ọbẹ̀ jẹ. O fẹ́ wà ní state of denial, you will not get to the root of it, kò ní yé ẹ. But ìwọ tí Elédùmarè bá fún láǹfààní, tó bá ṣetán àti sí ọkàn ẹ payá, pàápàá jùlọ ìwọ tó bá jẹ́ Mùsùlùmí, you will find out a lot of havocs that was wreaked on our ancestors, on our thrones. Ó máa yé ẹ. Wọ́n fi ẹ̀sìn yẹn, wọ́n fi ṣe wá lọ́ṣẹ́. Ìgbà tó wá di pé ojú wa ṣí díẹ̀, kò fẹ́ work mọ́, the same method yẹn òun lè rí tí àwọn kan dẹ̀sẹ̀ dìde ní ìsìn tí wọ́n tún fẹ́ re-establish, tí wọ́n fẹ́ gbé wá. Gbogbo ẹ̀ dẹ̀ ti ń jọra wọn o, ẹ̀kọ́ tí ń fojú mímu hàn. It's quite a pity.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.